Jẹ́bà nílẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀. Tẹ́ bá wo Old Ọ̀yọ́ Empire, Ọ̀yọ́ Katangua, Ọ̀yọ́ lé, ẹ rí pé just about 20 minutes or 15 minutes to Jẹ̀bà, ibi tí àwọn Aláàfin tẹ̀dó sí tí Ọ̀rànmíyàn ti dá ìlú Ọ̀yọ́ kalẹ̀ about 1,000 years ago. So bíríìjì ti wà, omi ti yà wá. Tó bá yẹ pé a máa pín ní nírọ̀wọ́rọ̀sẹ̀, kẹ́nìkan má fọ̀rọ̀ ogun, kò sọ̀rọ̀ ogun, àlá ti wà. Tó yẹ pé ọ̀rọ̀ wa lọ dàbí ilẹ̀ lọ wọnú ara wọn bíi Palestinian àti Israel, ọ̀ bírú ti even ti Ethiopia àti Eritrean, ilẹ̀ ló dájà lẹ̀, ilẹ̀ náà ń jà fún. Ànílẹ̀ kan bá Fúlàní bá jà. Fúlàní wà ní Sokoto lọ́hùn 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 lọ́hùn. Kaduna ní boundary Middle Belt. So a ní ogun kan ń jà pẹ̀lú Fúlàní lórí ọ̀rọ̀ ilẹ̀ wa pé tá a bá tẹ̀ ní a fẹ́ dá dúró. Àwọn Fúlàní tó dẹ̀ wà ń bíbà yìí tán bá ń ṣe business wọn tí wọ́n gbàbọ̀dè fún wa, they have the right to stay in Yorùbá land. And Yorùbá tó wà nílẹ̀ Haúsá náà, wọ́n right láti stay sí ọ̀dọ̀ wọn. At least Benin Republic, Togo, Ghana, a ní ọmọ Yorùbá tẹ́ pé ibẹ̀ náà bí gbogbo ọmọ wọn sí tí wọ́n wálé náà, country kan ni wọ́n. Kẹ́nìkan máa wá sọ fún wa torí pé ó ń jẹ dòdò lọ́wọ́ pé tá a bá pín, a ní láti gba visa wọ Kánò. Sọ̀rọ̀ nù, ọ̀rọ̀ kan nù. Kánò gan West Africa náà ló sì máa wà tó bá tẹ̀ jẹ́ orílẹ̀-èdè inú West Africa. À ń gba visa wọ Ghana, à ń gba visa wọ Benin Republic. So gbogbo West African coast, West African coast Ìjọba ló máa yàtọ̀.
Ìjọba ló máa yàtọ̀.
So kò sí nǹkan bí ogun, nǹkan má fogun halẹ̀, àìní nǹkan ṣe náà ní ogun fẹ́ ṣẹlẹ̀. Irọ́ ni. A lè jókòó sórí table ká yanjú ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ ìdàkejì ní Yorùbá bá fẹ́, tó bá jẹ́ ìdàkejì ní Yorùbá bá fẹ́, mo ready o. Wọn ò ní, èmi ò ní jẹ́ kí wọ́n máa pàtàn fún àwọn ọmọdọ́mọ mi pé mi mo gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá o. Èmi ò dẹ̀ ní gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá lágbára orí mi ò ní gbàbọ̀dè o.
Ànírógun lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo ibi tó bá jẹ́.
Àṣẹ. Àṣẹ o.
Ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ béèrè lórí ọ̀rọ̀ Jẹ́bà tí ẹ mẹ́nu bà. Nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ tó di Yorùbá nation o, à lọ Yorùbá nation, à ń lò Odùduwà nation. Àwọn tó wà ní bíi mo mọ àwọn kan tó jẹ́ pé ọmọ Kwara ni wọ́n, ṣàmọ̀ pé nípínlẹ̀ Kwara, àwọn kan á máa sọ pé Haúsá Fúlàní làwọn, àwọn kan á dẹ̀ máa sọ pé Yorùbá làwọn. Nígbà tí àwa tí ọ̀rọ̀ yìí tó bẹ̀rẹ̀, àwọn kan wá sọ pé ó dá o, níbo ni Kwara wà á lọ? Èmi wá ń sọ fún ẹnìyẹn bí àwàdà pé à, Haúsá ni yín o, ilẹ̀ Haúsá náà lẹni náà bá yarí, ló bá yarí, bò lòun ó ṣe jẹ́ bẹ́ẹ̀, Yorùbá nation lòun. Nígbà tí wọ́n ti wá, báwo ni àwọn àárín yẹn, irú Kogi, Kwara, ibo lọ́n fẹ́ yà sí?
Wọ́n ní tí igi bá ré lugi, tòkè ẹ̀ la máa ń kọ́ yọ. Ẹ jẹ́ àtàkọ́ àti ẹ̀kọ́kọ́ yọ South West náà. Ṣẹ́rí tá a bá ní a bá ń dárúkọ Kwara, àwọn Yorùbá wa tó wà ní Kwara àti Kogi, controversy ni o. Tá a bá kọ́ yọ South West náà, àá wà mọ báyìí máa yọ àwọn yòókù. Ó wà náà fi ayé, ó wà náà fi ayé, ó wà ní odi wọ́n tó wà náà fi oní odi fẹ́ yọ ẹnìkan bẹ̀ jẹ́ àkọ́kọ́ yọra wa kọ́ yọra ẹ ná, ó bá yà wá wá yọ àwọn ọmọ ẹ̀ tó ti wà náà fi ayé. And then ká kọ́kọ́ àkọ́kọ́ lákàtà lọ ká tó wá fàbọ̀ bá kí ni mo pa kó owó yẹn tó gbówó yẹn, àkọ́kọ́ lákàtà lọ.
Bẹ́ẹ̀ni, àkọ́kọ́ lákàtà lọ, àkọ́kọ́ lẹ́yọ́rọ́ lọ.
Ẹyọ ẹjọ́rọ̀ lọ, ẹ kakọ́ lẹ́yọ́rọ́ lọ, torí ẹ̀yin gbọ́ Yorùbá jà lọ dáadáa ní mo rí pé ẹ ní san Yorùbá lẹ máa ń sọ nínú BBC ilẹ̀ Yorùbá. So àkọ́ lẹ́yọ́rọ́ lọ ká tó wá fàbọ̀ bá rí ẹ̀ ṣe gbogbo nǹkan ètò ni kò gbá girigiri. Ṣe rí nǹkan tó lọ́n fi kẹ́ wa ni pé àwa Yorùbá a ní ètò. Ẹ worú ọ̀rọ̀ June 12, Yorùbá dẹ̀ ja ogun yẹn fún odidi ọdún 6, ọdún 6, Yorùbá òyìnbó ẹyọ kan táwọn military fi kó power tá a fi gba democracy. So ṣé Yorùbá yẹn ò sí mọ́ ni? Ọ̀rọ̀ girigiri lórí social media kọ́, iṣẹ́ ọpọlọ ni. Èmi ń believe lórí ètò, kì í dẹ̀ ń sọ̀rọ̀ Gani Adams, ààrẹ Gani Adams àti Sunday Igboho. Àwọn kì í ṣe tiwọn, kì í ṣe Gani, ààrẹ Gani Adams, Sunday Igboho àti Professor Akintoye. Àwọn èèyàn wà o tẹ́ pé èmi ò tẹ̀ ń ṣòṣèlú, tẹ́ pé wọ́n ní agbára nílẹ̀ Yorùbá, wọ́n pọ̀ lọ ṣúà, wọ́n dẹ̀ wà nílùú òyìnbó tẹ́ pé wọ́n ní connection. Àwọn kan wà nílùú òyìnbó tẹ́ pé wọ́n ò ní kanlẹ̀kùn tó máa fi wọlé tó Biden lọ. Àwọn kan wà ní Europe tẹ́ pé wọ́n ẹ̀ nírí wọn kọ́ tẹ̀ dá sí ẹgbẹ́ Yorùbá, tẹ́ pé wọ́n dẹ̀ ní connection sí European Parliament.
Àwọn ọmọ wa kan dẹ̀ wà tó ń ṣiṣẹ́ ní United Nations tó ń ní agbára. Àwọn yẹn ọ̀tọ̀ ní èrò. Èrò wà, èèyàn wà o. Èrò wà, èèyàn wà o. So gbogbo wọn yẹn náà, èrò á wúlò, èèyàn á wúlò tó bá tásìkò yẹn.
Ah, bàbá wa, ká máa fèyí ṣe ìlọ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan. Kí ni ìmọ̀ràn yín fún gbogbo ọmọ Yorùbá?
Máa bẹ gbogbo ọmọ Yorùbá pé ká fi ìmọ̀ ṣọ̀kan, ká dẹ̀ ṣe òtítọ́. Ẹni bá ṣòtítọ́, òun ni ìmọ̀lẹ̀ ń gbè. Ìmọ̀lẹ̀ nínú èdè Yorùbá, òun ni spirit wa nílẹ̀ Yorùbá, Holy Spirit wa. Ká dẹ̀ nífẹ̀ẹ́ ara wa, kí a má ṣe àbòsí, ká dẹ̀ má ṣe òtítọ́, kí a má ṣe òdodo. A níran méjì, nǹkan tá a bá ń ṣe lẹ́nu, ká máa rántí àrọ́mọdọ́mọ wa, ká má rántí pé àwa ti wà òkè. Àrọ́mọdọ́mọ wa ní ká máa rò. Nǹkan táwọn òyìnbó máa ń ṣe ni wọ́n máa ń prepare generation tó ń bọ̀, láti prepare lẹ̀ fún. And preparation generation tó ń bọ̀, ó wà lọ́wọ́ liberation wa báyìí máa bọ́ lóko ẹrú. Kì í ṣe pé ká máa ronú pé ẹ kí la fẹ́ jẹ nínú òṣèlú, ká máa gbàgbé ìran wa tó ń bọ̀. Kó máa di pé tá a bá dàgbà, tá a bá dògbó, àwọn ọmọ tó ń bọ̀ á máa wá fi wá, á máa fi wá ré pé kí làwọn bàbá wọn wò táwọn fi wà ní oko ẹrú yìí. So mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá ní tilé tó, mo dẹ̀ bẹ̀ àwọn tó wà nílùú òyìnbó, ẹ̀ẹ̀kan má jẹ́ ká sáré mọ́tò ká kọlu kẹ̀kẹ́. Ẹgbẹ́ ti pọ̀ jù, ẹgbẹ́ oríṣiríṣi. And nǹkan tá a wá rí ni pé àwọn kan tó fẹ́ ṣe òṣèlú, wọ́n ti wá pera wọn ní Oòduà Republic agitator, wọ́n wá ń dà wọ́n rú. Wọn ò dẹ̀ fúnra, wọ́n dẹ̀ má jẹ́ kí owó dá ìjálẹ̀ láàrin wọn. And àwa tá a wà lé náà, òṣèlú ó lọ, alájọbí ló máa kù. Ẹ jẹ́ ká rò pé bá a ṣe máa bọ́ lóko ẹrú lóòótọ́. Every human beings are political animals, but at the same time, ká má jẹ́ kí torí òṣèlú ká sọjọ́ iwájú wa nù. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní jù bẹ́ẹ̀ lọ.
Ẹ má bínú, tá a bá ti sọ pé ó kú ó kù nìbọn ń ró, ṣùgbọ́n tá a bá ti sọ pé ó dàárọ̀, kò yẹ ká tún sọ pé kalẹ́, àmọ́ ẹ foríjì mi bá. Nǹkan kan ló wá sí etí ìgbọ́ mi nísìn pé fọ́nrán kan jáde níbi tí K1 ti ń ké sí yín pé kí ẹ jẹ́ kí ọmọ Yorùbá kó darí orílẹ̀, bóyá ẹ tiẹ̀ fẹ́, bóyá Nàìjíríà wọ́n fẹ́ lọ Odùduwà nation ní o àbí kinní kan, kẹ́ ẹ kọ́kọ́ jẹ́ kí ọmọ Yorùbá kó darí orílẹ̀-èdè Nàìjíríà nù. Mi ì mọ̀ bóyá ẹ̀yin náà ti rí.
Olórin ni Máyégún ilẹ̀ Yorùbá, olórin ni, ó wà entitled sí opinion ẹ̀. Ẹni táwa náà máa ń pàdé lágbo, tá a máa ń náwó fún dáadáa ni. Ṣe mọ̀ pé nǹkan òfèrè tó bá ti wu olórin ló máa ń fọn. Ìwọ tó wá fọn fún yẹn ni wàá wá lo ọpọlọ ìwà yára ẹ̀ ń brain pé ṣé fèrè yìí, ṣé kìí ṣe bí ìparun ni, àbí fèrè yìí ìdí ó ràn ẹ́ lọ́wọ́ ni? Ìwọ ni kò yára ẹ̀ ń brain. Olórin wà entitled sí opinion, wọ́n dẹ̀ máa ń, àwọn kan máa ń rán wọn pé kán sọ síta, ṣùgbọ́n wọn tó ń sọ fún yẹn, òun ni kò yára ẹ̀ lọ́pọlọ. Olórin, àwọn ní Yorùbá ń pè ní alágbè. Nǹkan tí àwọn alágbára bá ti rán wọn, òun náà máa ń sọ. Ṣùgbọ́n àwa o, àwọn òun ṣe alágbára, òjíṣẹ́ ni wá. Òjíṣẹ́ yàtọ̀ sí alágbára. Alágbára, agbára máa ń gùn, ó máa ń ṣubú, ṣùgbọ́n òjíṣẹ́, ohùn Ọlọ́run àtàwọn ohun àwọn tó nílé ayé ló máa ń gbọ́. So ohùn Ọlọ́run lèmi ó tẹ̀lé, àtohun àtàwọn tó nílé ayé, kì í ṣe ohun tí àwọn alágbára bá rán àwọn alágbe sí mi. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun gan ni fún gbogbo àwọn ìdáhùn yín. Lágbára Èdùwà, ọpọlọ yín kò ní dọ́bà láéláé. Oore ọ̀fẹ́, ọgbọ́n, ìmọ̀ àti òye tí ẹ ó fi tukọ̀ ìjà sí èbúté ògo, Ọlọ́run á bá wa jogún fún yín.
Àmín o, Oyèdépò. Àtiwọ́ náà.
Èdùwà yóò máa ràn yín lọ́wọ́.
Àmín o.
Ẹ ṣeun tí a pè
Àmín o, àṣẹ wa. Ó ṣe gan-an.
Ràn ẹ ó máa jẹ́ wa, torí bí àwọn kan tiẹ̀ ṣe ń sọ nísìnyí, wọ́n ní àbí ibà ṣe ń sọ̀rọ̀, BBC Yorùbá ò ní pè wọ́n mọ́. Wọn sì mọ̀ pé láàárín àwa àti yín ní gbogbo ìgbà ni, kò sígbà tá a nílò yín tá a pè yín tẹ́ ẹ̀ jẹ́ wa.
Pàdí ni wá, pàdí ni wá, á ti disagree, á ti agree.
Kò yé wọn.
Pàdé ni wa, ní wàhálà.
Kò yé wọn.
Kò sí wàhálà.
Kò yé wọn ni.
Kò sí wàhálà.
Ẹ ṣeun gan ni tí ẹ pè wá, tí a pè yín, tí ẹ sì jẹ́ wá. Àbọ̀dá tó dẹ̀ ń tẹ bọ́tìn lẹ́yìn yẹn, mo mọ rírì wọn. Ẹ bá mi kí wọn pé wọ́n ṣeun gidi gan ni tán fi jẹ́ kí nǹkan tá a ṣe lónìí kó ṣeé ṣe.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun gan, ó dìgbà kan ná. Ẹ̀yin aráalé, kò ní jù báyìí lọ ní ọ̀sán ti tòní. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín láti ìjẹta tí a ti ń mú onírúurú ètò tá a ti ń mú wá fún yín lórí ìkànnì BBC News Yorùbá. Àjẹkẹ́ tí yín di bá ṣe mú títí àwọn eléré orí ìtàgé wá títẹ̀ fi ń gbọ́ wa ò ní di láṣẹ Èdùà. Ó dìgbà kan náà.